Hallelujah. Let's pray. Ẹ jẹ́ á gbàdúrà. Eternal Rock of Ages, Lord Almighty, we thank you. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, a yìn ọ́ lógo. We lift our voice in praise to your name. A gbé ọ ga, a gbórúkọ rẹ ga. Fún oore ọ̀fẹ́ lórí ayé wa. We thank you, Lord, for everything concerning us. A gbé ọ ga fún iṣẹ́ ìyanu yìí. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for what you have prepared to do in our life. We thank you, Lord Jesus, for the grace of your power. We thank you, Lord Jesus, for the grace of your mercy and kindness. We thank you, Lord Jesus, for your goodness, O God. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Father, be thou exalted in the name of Jesus. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A gbé ọ ga fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọ́pẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọ́pẹ́. Olúwa gba ìyìn. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. We thank you, Lord, for your great works in our life. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù, a gbé ọ ga. Jésù, a yìn ọ́. Father, we thank you. We give you all the praise to you. We give all the praise to your name. We give you all the praise to your name. We give all the praise to your name, O God. Ọlọ́run, a yìn ọ́ fún orúkọ ìwọ Jésù. Fún iṣẹ́ ìyanu wa, bàbá. Lórí ayé wa, we thank you, Lord. We give you praise. We give all the glory to your name. A fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Gbogbo ọlá ó jẹ́ tìwọ Jésù. Father, we thank you, Lord. We lift our voice in praise to you. Father, we honor you, Lord. We honor you, Lord. Just honor him. Just give that praise to him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí o. In Jesus' name we pray. Ẹ̀yin tí a lórí Facebook or YouTube, ẹ̀ ní bínú. I just want to adjust one thing, please. Just give me a few minutes. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. I want us to begin to thank him concerning your life, concerning your home. Nípa ayé rẹ, nípa ayé ọmọ rẹ. I want us to thank him for what the Lord is doing in your life. Fún ohun tí Ọlọ́run ṣe inú ayé wa. What the Lord is doing in our home. Fún ohun tí Ọlọ́run ṣe lórí ayé wa gbogbo. What the Lord is doing in your family. Ohun tí Ọlọ́run ṣe nínú ìdílé rẹ. I want you to thank him for it. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún. Lord, we thank you. Lord, we glorify your name. Ọlọ́run, a gbé ọ ga fún. Ọlọ́run, a yìn ọ́ lógo. Ọlọ́run, a gbé ọ ga. Just thank him. Just worship him. Just thank him. Just lift your voice and worship him. Ẹ ká yìn Jésù yìí fún oore ọ̀fẹ́. Ẹ ká yìn Jésù fún oore ọ̀fẹ́. Ẹ ká yìn Jésù fún oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká yìn Jésù fún àánú. Jésù ṣé o. We lift our voice to you. Wonderful God, you are so good. Wonderful God, you are so good. Wonderful God, you are so kind. Wonderful God, you are so perfect. In every areas of your life, you are great, O God. Ọlọ́run, a yìn ọ́, ó tóbi, ó tóbi, ó tóbi tó. Thank him, worship him, give God the praise. Thank him, just worship him. Give God the praise, just thank him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó fẹ̀mí ìmoore hàn. I want to show the appreciation from your heart. Lift your voice and thank him. Thank him for your life.
Thank Him for the life of your children. Thank Him for what He's doing in your life right now. Fẹ́ ká dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Just thank Him, lift your voice and bless the Lord. Bless Him for everything. Bless Him for everything. Bless Him for everything. Olúwa ṣé fún gbogbo èyí tó ń ṣe inú ayé mi. Olúwa ṣé fún gbogbo èyí tó ń ṣe inú ilé mi. Olúwa ṣé fún gbogbo èyí tó ń fi ayé ọmọ mi ara rẹ̀ tó fi ayé ọmọ mi dá. Just thank Him, just exhort Him. Let's magnify Him because of His faithfulness. Ẹ ká gbéga nítorí ẹ̀rí rẹ̀ tó dájú. Ká gbéga fọwọ́ agbára ńlá èyí tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò jẹ́ ká jìyà. Ọba tí ò jẹ́ kí ayé wa mú òṣì. Fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Jésù, mo gbé ọ ga. Torí pé o tóbi bẹ́ẹ̀. Somebody thank Him. Somebody exhort Him. Somebody magnify Him right now. Nǹkan kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́, fún àánú tó dájú, ètò pọ̀ bí yanrìn. Jésù ṣé o fọwọ́ agbára ńlá tó fi kan ayé mi. For the grace that find me. For the grace of God that locate me. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run tó wá ọ rí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó wá ayé ọmọ rẹ rí. Lift your voice and glorify the Lord. For the grace of God that find you right now. Somebody lift your voice and begin to worship Him. Kí èèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Oore ọ̀fẹ́ wá ọ rí o. Àánú la rí gbà. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just exhort Him. Just magnify Him. Just sabbat Him. Tell Him that you love Him. Ẹ ká sọ pé a fẹ́. Tell Him that you love Him. Jésù ṣé fún ìfẹ́ rẹ tó pọ̀ lórí ayé ẹnìkankan. Jésù ṣé fún ìfẹ́ rẹ tó pọ̀ lórí ẹnìkankan. Just thank Him. Give God the praise. Magnify the Lord. Thank Him for your life. Thank Him for the life of your children. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Dúpẹ́ fún iṣẹ́ rẹ. Dúpẹ́ fún ètò rẹ lórí ayé. Dúpẹ́ fún ètò Ọlọ́run lórí ayé tiẹ̀. For the grace of God over your life. Ètò Ọlọ́run ní gbogbo ọ̀nà. The grace of God. Ètò Ọlọ́run ní gbogbo ọ̀nà fún ayé rẹ sẹ́. Thank Him. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor you. Give the Lord the praise. Give Him the praise. Give the Lord the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give the Lord the praise for us. What dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for what God the Almighty is doing in your life. Ẹ ká yìn fún tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé ọmọ. Thank Him. Olúwo ṣe fún ìgbàlà ọkàn mi. For the salvation of my soul. Olúwo ṣe fún ìgbàlà ọkàn mi. For the salvation of your soul. Just lift your voice and worship Him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí o. Jésù ṣe o. Alágbára lọ́run àti láyé o mà ṣe. Thank you, Lord Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Father, we thank you. Holy Spirit, have your way right now. In Jesus' name. Thank you, my Father. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó. Ó tóbi jù. Olúwa, ẹ ti tóbi tó. Alágbára Olúwa, ẹ ti tóbi tó.
Thank Him. Agbẹ́yà, let's lift up Jesus. Ó ṣé o. Messiah. Ìwọ ní gbogbo ìyà o. Ó ṣé o. Messiah, bàbá mi ò, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, bàbá Messiah, you are the mighty God, a great I am. Hallelujah. Hallelujah. You are the Jehovah, great I am. Hallelujah. Hallelujah. Lift up all. You are the mighty God, a great I am. Hallelujah. Hallelujah. Thank you, Jesus. Worship Him. Exalt Him. Father, we thank you, Lord Jesus. Father, we thank you, Lord. Holy Spirit, we worship you. Ọlọ́run a gbé ọ ga o. Ọlọ́run a gbé ọ ga o. Ọlọ́run a gbé ọ ga. Father, we thank you, Lord Jesus. Ọpẹ́ mi Olúwa bàbá, òṣùbà rẹ máa rè sára rẹ máa rè o. Bó ti ṣe pẹ̀lú mi kò máa ṣe bàbá. Ọpẹ́ mi Olúwa, mo mọ́pẹ́ wá o bàbá. Òṣùbà rẹ máa rè, òṣùbà rẹ rè bàbá. Ara rẹ náà rè o. Bó ti ṣe pẹ̀lú mi ni kò máa ṣe. Mo mọ́pẹ́ wá Olódùmarè bàbá mi. Ọpẹ́ mi mọ̀ rè níwájú rẹ sẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and thank Him for what the Lord has done in your life. For great things, the blessing, the favor that we always receive before the Lord. Lift our voice and bless Him. Let your heart rejoice before the Lord. Bàbá, ọpẹ́ mi Olúwa o. Òṣùbà rẹ̀ mà rèé. Lára rẹ̀ náà rèé o. Bó ti ṣe pẹ̀lú wa ni kò máa ṣe. Bàbá mi máa ọpẹ́ mi Olúwa. Alágbára, mo mọ́pẹ́ wá o. Òṣùbà rẹ̀ máa rèé. Ara rẹ̀ náà rèé o. Bó ti ṣe pẹ̀lú wa ni kò máa ṣe. Ọpẹ́ mi Olúwa. Òṣùbà rẹ̀ máa rèé. Ara rẹ̀ náà rèé o. Bó ti ṣe pẹ̀lú mi ni kò máa ṣe. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin. Ask the Lord to cleanse you from all iniquity. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Want Christ to come into our life and do great things for us this evening. A fẹ́ kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nínú ayé wa ní ìrọ̀lẹ́ yìí láti bá ayé wa pàdé.
Want the touch of God in every areas of our life. Now let's go before God and confess all our sin. Ẹ ká lọ síwájú Olúwa láti sọ nípa láti jìjẹ́ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. To confess your sin before the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó dáríjì wá. That Lord, I need you this hour. Lord, forgive me my sin. Olúwa, mò ń fẹ́ ọ, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, I need you this hour for your touch. Olúwa, mò ń fẹ́ ọ fún ìfọwọ́kàn rẹ. I need this hour that you should remove every yoke in my life. Olúwa, mò ń fẹ́ ìfọwọ́kàn láti mú gbogbo ìdè ayé mi kúrò. Father, forgive me and come into my life. Olúwa, dáríjì mí kó o sì máa bọ̀ nú ayé mi. Ask him to do it right now. Máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Take over my life. Wá ṣe ìdarí ayé mi. Take over my home. Wá ṣe ìdarí ayé àwọn ọmọ mi gbogbo. Tell him to be the Lord over it. Olúwa, wá ṣe ìjọba, wá ṣe ìjọba nú ayé mi. Ikababo soto kabayaba. Lift your voice and begin to ask Jesus. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. To come to reign. Kó wá láti wá gba ìjọba. To come to rule. Kó wá láti wá ṣe ìjọba. To come to manifest his power. Láti wá láti fọwọ́ agbára rẹ̀ hàn. I want you to open your heart to God. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè níwájú Ọlọ́run. That you need God this evening. Ní ìrọ̀lẹ́ yìí, ayé mi ń pè ọ́. I need you for your touch, for a great touch today. Olúwa, mò ń fẹ́ ọ fún ìfọwọ́kàn agbára ńlá. I want my story of my life to change. Mo fẹ́ ìtàn ayé mi kó yí padà. Somebody open your mouth to God. Kéèyàn kankan gbóhùn rẹ̀ sọ́kọ̀ sọlọ́run. Ask him, gbè lọ́wọ́ Ọlọ́run. I need the touch of you. Olúwa, mò ń fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. I need the touch of you. Mò ń fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. The touch of you that will remove the yoke of my life. Ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run, èyí tó mú gbogbo àjàgà ayé mi kúrò. Somebody open your heart to God. Ẹ̀ka gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. You need the touch of God. À ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run. Ìlà bàbá ó ṣàtàyàbò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Call that Jesus that you need the touch of him. Bó ń fẹ́ ìfọwọ́kàn rẹ̀. Jesus, I need the touch of your power. Ìwọ Jésù, à ń fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run. Somebody open your heart to God. Ẹ̀ka gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run yìí. That you need the touch of power. À ń fẹ́ ìfọwọ́kàn agbára. You need the touch of God that will lead your life to your place of breakthrough. Èyí tí ó gbé ayé ẹnìkankan síbi ìyanu ńlá. Èyí tí ó gbé ayé ẹnìkankan síbi ògo. I need a touch of you that will change the story of our life. Èyí tí ó yí ìtàn ayé wa padà. Somebody open your heart to God. Ẹ̀ka gbóhùn rẹ sókè sí Ọlọ́run. Lọ́wọ́, you need the touch of God. Ẹ̀ ń fẹ́ ìfọwọ́kàn agbára Ọlọ́run. Lord, I need that touch. Olúwa, mò ń fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run. In the name of Jesus. Ní orúkọ Jésù. Lift your voice and cry before Jehovah God. Gbé ohùn rẹ sókè kó o ké pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. That you need the touch of him. Mò ń fẹ́ ìfọwọ́kàn rẹ̀, bàbá. That will change the story of my life. Èyí tí ó yí ìtàn ayé mi padà. Somebody open your heart to him. Èèyàn kan gbé ohùn rẹ sókè sí Ọlọ́run yìí. That you need the touch of power. Òun fẹ́ ìfọwọ́kàn ìtọ́ agbára Ọlọ́run. You need the touch of power. Mo fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run. I need the touch of glory. Mo ń fẹ́ ìfọwọ́kàn èyí tí ò mú ògo jáde. I need that touch right now. Mo ń fẹ́ ìfọwọ́kàn yẹn báyìí lọ́wọ́lọ́wọ́. Ask him to touch you with his hand. Kó fọwọ́ agbára kàn ọ́. Olúwa, fi ọwọ́ agbára ńlá kan ayé mi. Ó yá, pe orúkọ Jésù dáadáa. Tell him that he should touch your life. Sọ fún pé kó fọwọ́ kan ayé tiẹ̀. Ìlà bàbá ó ṣàtẹ́lẹ̀bọ̀. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. You need that touch right now. In Jesus' name we pray. That's why you need the touch of God, so that every other hand will not touch you. Ìdí tó fi nílò ìfọwọ́kàn agbára Ọlọ́run rèé o. Kí ọwọ́ mi bá bàa kan ayé ẹni. When the other hand touch your life, tí ọwọ́ mi bá kan ayé ẹni, that life will never remain the same. Ayé yẹn ò lè wà bákan náà mọ́.
Because the other hand is not the hand that will bring joy. Ọwọ́ kejì yẹn kò ń ṣe ọwọ́ tó lè mú àlàáfíà tàbí ayọ̀ wá. Is only the hand of God. Ọwọ́ Ọlọ́run nìkan ni. Now I want you to lift your voice and cry before the Lord. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè kù sí Ọlọ́run. As Lord, remove every other hand. Olúwa, mú ọwọ́ tó yàtọ̀ sí tiẹ̀ kúrò nínú ayé mi. Every other hand that's in my life. Ọwọ́ tó yàtọ̀ nínú ayé mi. That hand of evil. Ọwọ́ ìkà ìkàparusataya that enemy have laid upon my life. Èyí tí a ti gbélé ayé mi. That have laid upon my children. Èyí tí a ti gbélé ayé àwọn ọmọ mi. The hand that is different from the hand of the Lord. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ask the name of Jesus. That Lord should remove that evil hand from your life now. Ó yá, mú ọwọ́ náà kúrò nínú ayé mi. In the name of Jesus. Can you lift your voice and begin to pray? Lift your voice to God. Evil hand must depart and your failure must run away. Gbogbo ọwọ́ ibi ó nà kó kúrò nínú ayé mi. Gbogbo ọwọ́ ìkà, in the name of Jesus. The hand of failure. Ìwọ ọwọ́ ìjákulẹ̀. Ìlà bàbá ó santayabo. Ìwọ ọwọ́ ẹ̀gàn. That hand in your life, tell the Lord to remove that hand. Your life must manifest glory. Ó na kí ayé rẹ kó fi ògo hàn. Your life must manifest glory. Ó na kí ayé rẹ kó fi ògo hàn. Ìkàpàrọ̀ satayabo. The life of your children must manifest glory. Ó na kí ayé ọmọ rẹ kó fi ògo hàn. Lift your voice to God. I want you to cry to him, my Father. Ikalababo santalebo. Remove the evil hand from me. Ẹ mú ọwọ́ ìkà kúrò nínú ayé mi. Remove the hand of delay. Remove the hand of barrenness, sickness and disappointment. Ẹ mú ọwọ́ ìkà ènìyàn kúrò nínú ayé mi. Lift your voice. That hand must leave now. Ó dàn kí ayé ọwọ́ yẹn kó kúrò nínú ayé rẹ o. That hand must leave now. Ó dàn kí ọwọ́ yẹn kó kúrò nínú ayé rẹ. That hand must depart from you. Ó dàn kí ọwọ́ yẹn kó kúrò nínú ayé rẹ. That hand must leave your life. Ó dàn kí ọwọ́ náà kó fi ayé tiẹ̀ sílẹ̀. The hand of God. Ọwọ́ Ọlọ́run. The hand of power. Ọwọ́ agbára ńlá. Ìkàpàpọ̀ sọtólìàbà. Touch my life now. Fọwọ́ kan ayé mi báyìí. Fọwọ́ kan iṣẹ́ mi báyìí. Lanu kó gbàdúrà. Wúrabàkà sàté. Kìtẹ́rìbò ṣàǹtàyàbà. Orúkọ Jésù. The hand of God. Let that hand lift you up. Ọwọ́ ọlọ́wọ́ agbá Ọlọ́run gbé mi dìde. Ask the land hand of God to lift you up. Ìwọ ọwọ́ agbá Ọlọ́run gbé mi dìde. From crawling today. Nínú ìrákòrò. Ọwọ́ agbá Ọlọ́run gbé mi dìde. Níbo ló wà sẹ́? Ìkà pàpà sátòyàwó. It's time for your lifting up. Àkókò tó fún ìgbéga rẹ. It's time for your lifting up. Àkókò tó fún ìgbéga rẹ. It's time for your lifting up. Àkókò tó fún ìgbéga rẹ. Let the hand of God. Ọwọ́ Ọlọ́run yìí. The hand of power. Ọwọ́ agbára yìí. The hand of glory to lift you up this hour. Kó gbé ọ dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìkàpàrúsàtè. Agbára Ọlọ́run. The power of God to fill your life. Ìkàpàrúsàtè. The hand of God. Lift me up now. Ọwọ́ Ọlọ́run fà mí dìde. Ìkàpàrúsàtè. Ọwọ́ Ọlọ́run gbé mi sókè. Somebody pray that the hand of God to lift you up. Let the yoke break. Kí gbogbo ìdè já. Let my miracle happen. Kí ìyanu tèmi ṣẹlẹ̀. In the name of Jesus. Borúkọ Jésù dáadáa. Holy pori staida. Ilé kendi lè boko paru staida. Ọwọ́ agbára Ọlọ́run alààyè tí mú ìtìjú kúrò. The hand of God that remove shame. In the name of Jesus. Rest upon my life. Bà lé ayé mi lónìí. Rest upon my life. Bà lé ayé mi lónìí. Rest upon me. Bà lé ayé mi lónìí. The hand of power. Ọwọ́ agbára ńlá. In Jesus' name we pray. Open your heart to God. Lanu kó gbàdúrà. Say, Father, pé Ọlọ́run, bring me out of the cage of life. Mú mi kúrò nínú ìgbèkùn ayé. Bring my life out of the cage of life. Mú ayé mi kúrò nínú ìgbèkùn ayé. Ilà bàbá santale katalika sọ̀rọ̀tàyà. Jẹ́ kí let my life begin to know freedom. Jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí mọ òmìnira. I want to open your mouth to God. Lẹ́kọ̀ọ́ pé Ọlọ́run wà láàyè. Daddy, bring me out of the cage of life. Ẹ mú mi kúrò nínú ìgbèkùn.
Ayé ìtàlù sàtó brado tàlẹ́. Ẹ jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí mọ òmìnira. Let my life begin to experience liberty. Let life of my children begin to experience liberty. That boy that was born with deaf and dumb spirit in him. The Jesus asked the Father. Jésù béèrè lọ́wọ́ bàbá rẹ̀, "How long?" He said, "Since that he was born." Ó ní títí gbàtà ti bí ní. Ó ní gbàtà ti bí ní. So that man has never experienced freedom. That ever since that he was born, always experienced battle of bondage of enemy that want to destroy his life. Láti gbàtà ti bí, ogun ló ń kojú, ogun tó fẹ́ bà tiẹ̀ jẹ́. Now lift your voice and pray. Let my life under yebo santilia ayé mi experience freedom, mọ òmìnira, in the name of Jesus. Open your heart and pray. If the Son set you free, tí ọmọ bá sọ ọ́ di òmìnira, that you are free indeed. Dàbí o bọ́ nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Let my life begin to experience freedom. Ayé mi kó bẹ̀rẹ̀ sí máa òmìnira. Somebody open your heart to God in the name of Jesus. Masanto totolikalabo. Lift your voice and pray. Masite, let my life begin to experience freedom. Ayé mi jó mọ òmìnira. Masoto totolikaba. Masoto totoliabo. Let your life begin to experience freedom. In Jesus' name we pray. If you have not shared the prayer, make sure you do that. Ọbànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. For those that don't understand Yoruba, you say the Lord should make sorrow not the things of your life. The Lord should make sorrow not the things of your life. That sorrow should far away from you. Take every mountain of your life, the Lord should remove it. That Lord, when you are happy, you're able to serve Him. Ọ̀bànújẹ́ dèwọ̀ mi, Bàbá. Ọ̀bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Ọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bá óyá óyá o. Ọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bá lórí ọmọ ni. Ọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bá lórí iṣẹ́. Ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Bànújẹ́ dèwọ̀ mi o, bàbá, ó dèwọ̀ lórí ọmọ rẹ ni. Ó dèwọ̀ lórí iṣẹ́ rẹ ni o. Ìbànújẹ́ ní gbogbo ọ̀nà. Ó dèwọ̀. The Lord should make sorrow far away from you. Ó dèwọ̀ lórí ilé rẹ o. Ọ̀run kó múnú rẹ dùn kánkán. That heaven should give that joy to you. Ọ̀run kó ṣe tìrẹ lọ́wọ́lọ́wọ́. The Lord should do your own in this prayer. Óyá óyá, bàbá mi. Bàbá, ọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, má jẹ́ n sunkún. Ọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Olódùmarè, óyá óyá o. Lòkè sọ̀rọ̀ mi dìgbẹ́ tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Bànújẹ́ dèwọ̀ mi o. Ọmọ Ọlọ́run, gbàdúrà ṣẹ́. Tọ̀bànújẹ́ dèwọ̀ mi. Bá óyá bàbá. Tọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá. Sòkè ṣòro mi dìgbẹ́ tẹ́lẹ̀ o. Nínú Ìbàdàn, aráyé láti sìn ọ̀sẹ̀. Tọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, óyá óyá o. You will not cry. Let sorrow far away from your life. Every disappointment, Disappear. Let great things happen for your life this hour. Let joy of the Lord be your strength. Let Jehovah glorify himself in your life. Ó ti tó gẹ́, Ọlọ́run ṣe o. Bàbá, bínú mi bá dùn, màráyé láti sí ọ̀sẹ̀. Ọ̀bànújẹ́ dé wọ̀ mí o. Bá óyá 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 o. Ọ̀bànújẹ́ dé wọ̀ mí o. Bá Ọlọ́run mi. Ọ̀bànújẹ́ dé wọ̀ mí. Bàbá, sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Ọ̀bànújẹ́ dé wọ̀ mí o. Bàbá Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o, Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. People are watching that you are praying. So they will not ask you, "Where is your God?" Let Jehovah God manifest his power in your life. Kankan kò ṣe kankan lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ. Olúwa, wo bí mo ṣe tiraka. Ọlọ́run mi o, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́mi béèrè wípé óyá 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 bàbá Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́mi béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Have mercy. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Have mercy, O Lord, in our life. Have mercy in this prayer, O God. Kó paná ogun lórí ayé rẹ o. Gbogbo ẹni tó gbéná rù, ilẹ̀ sàtálíàdà, Ọlọ́run kó gbéná kúrò lórí ayé rẹ o. Gbogbo ìkòkò agbélé ẹni ẹ lórí tó ń jó, iná jónú rẹ̀. Ọ̀run gbé kúrò lórí rẹ o. Ọ̀run kó gbé kúrò lórí rẹ o. Whatever thing that you are carrying upon your head, let Jehovah God remove it. Ẹ tó gbé kòkòrò tí iná ń jó lórí rẹ̀, ó yá, Ọlọ́run kó gbé kúrò. Bàbá, wo bí mo ṣe ń tiraka o. Ọlọ́run mi o, wo bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́mi béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá óyá o, Jésù, Jésù, ṣàánú. Let it have mercy. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Let Jehovah God have mercy upon your life. That's what I'm saying. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi tọmọtọmọ. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Jésù, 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 ṣàánú fún lémi o. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Lift your voice that Lord should have mercy upon your life and break the yoke in your life. Olúwa, ṣàánú fún mi. Bá mi já gbogbo àjàgà. Bá mi gbé gbogbo ẹrù tí ayé gbèrú mi.
I'm talking to somebody right now. What that have a pot upon your head. Wọ́n tó gbé kòkò sórí. Tí iná ń jónú ẹ̀, iná ń jónú kòkò yẹn tó gbé lórí. Ẹni tó gbé kòkò sórí. Ẹ pé iná yára pé iná ń jónú ọkàn ni, àìpé inú ọkàn ló ti ń jó. Wọ́n ní iná Ọlọ́run nu. Ṣùgbọ́n ẹni tó yára kò sí kòkò ńbẹ̀ tí iná kàn wà lórí èèyàn. Bíbélì sọ pé ó sì wá bí ẹ̀yìn iná sórí wọn, like a flame of fire. Àmọ́ pé agbára Ọlọ́run nu. Ṣùgbọ́n kòkò is another load itself. Kòkò is another load of itself. Ìyẹn tó wá gbé sórí, iná tó wá ń jónú ẹ̀, ogun ogun tó ń jónú ayé rẹ lónìí. Ai masaida kóra batalia, that your life receive liberty in the name of Jesus. Whatever that you put upon your head, ohun tó gbèrú tí iná ń jó ń bẹ̀, ìnira ayé tí ń bẹnu ayé rẹ lónìí, kàlíbà oru satalia, every pain, every agony in the name of Jesus in your life, Father, let it disappear in the name. Olúwa, mo ti gbé wá. Now lift your voice. I brought it to you, O God. You told me to bring it. Now I'm here with you. Lord, take it away from me. Ọlọ́run, wọ́n ló ní kí n gbé gbogbo ẹrù mi wá. Mo ti wá gbé wá o ní orúkọ Jésù. Ó yẹ gbé ẹrù owó kúrò lórí mi. Somebody pray that Lord should lift it up from you. Ẹ gbé ẹrù ìbànújẹ́ kúrò lórí ayé mi. Àwọn Ọlọ́run lánàá kó gbàdúrà bolo wà. In the name of Jesus. Ask Jehovah God to take away the load. Ask Jehovah God to take away the load. Orúkọ Jésù dáadáa. Ask Jehovah God to take away the load. Sọ fún Ọlọ́run alààyè sẹ́. Lord, take away the load in my life. Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run. Take away the load. Ẹ gbé ẹrù yìí kúrò lórí mi. Take away this very load. Gbé ẹrù yìí kúrò lórí ayé àwọn ọmọ mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó ti tó gẹ́ nínú ayé mi lónìí. Gbogbo ẹrù tí mo dì. Ríkà bàbá sátà. Gbogbo ẹrù tí ayé dì wọ orí ayé mi. Ask the Lord to take away the load. The load must lift up. Ọlọ́run ó dẹ kí Ọlọ́run kó gbé ẹrù yẹn kúrò ní orúkọ Jésù. Ìwọ ẹrù ìtìjú, every load of shame, every load of delay that weigh my life down. Ìwọ ẹrù tí mo gbèrú, the load that you are carrying that will weigh your life down. Èyí tó gbé ayé rẹ sánlẹ̀, wálé kórì power style, èyí tí òjò sáré lè bá, that is drawing you back, not to overtake it. That power style, the load upon your life that you will not able to be mentally as your colleagues. Èyí tí ò fẹ́ kó tó ẹgbẹ́ rẹ ní orúkọ Jésù. Ìwọ ẹrù àtijú, ìwọ ẹrù gbèsè, ìwọ ẹrù ẹ̀gàn, ìwọ ẹrù àmúbọ́, ìkàpàrúsàtà, èyí tó di ayé mi mọ́lẹ̀, that tie my life down, that tie my dream down. Ìwọ ẹrù yìí, Olúwa gbé kúrò in the name of Jesus. Ask the Lord to remove the load, the load of failure in any form, in the name of Jesus, the load of disappointment in any form. Mato prando sikete. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó dẹ́ kí Ọlọ́run kó gbẹrù yẹn lórí rẹ lónìí. Ó dẹ́ kí ọ̀run kó gbẹrù yẹn lórí ayé rẹ. It's time for the Lord to remove the load. In Jesus' name we pray. I told us, be a blessing to somebody. Ẹnìkan do there. Somebody is waiting for you to send that prayer to him or her. So you do that quickly. I see somebody is waiting for you. Hallelujah. Like you send that prayer to him or her. Now it's time. Do it now. Hallelujah. You don't need Holy Spirit to tell you that now. You know that. Now, we need to call up. Let me hear from the Lord. You have heard from the Lord now. Pé ẹnìkan do this. Somebody is waiting for you. Hallelujah. How did I have my proof? I will tell you my proof. The Bible told me, which is my proof of that word I've declared to you. How can they hear except a preacher? Báwo wọn ṣe fẹ́ gbọ́? So you know that now. So now I told you, I remind you of the word of God. But they can't hear except you to be a preacher, to tell them. It's not by the angels. Angel cannot do that. Angel ò lè ṣe yẹn o. It's you that will do that. So somebody is waiting for you. Ẹnìkan ń dúró dè ọ́. Hallelujah. Torí pé wọ́n ló mọ̀ ọ́. So for you to them to come in and receive their liberty to Christ Jesus. Hallelujah. Lift your voice and pray. Say, Father, every power that is robbing me of what belongs to me. Gbogbo agbára tí ń jà mí lólè ohun tó tọ́ sí mi. Ọmọ tọ́ sí mi láyé o. You supposed to have your own.
Ọmọ tọ́ sí mi. You supposed to carry your own. Àṣeyọrí tọ́ sí mi. Ẹni tó bá mọ ohun tó tọ́ sí, kò sí bó ṣe gbà kankan. You must know what belongs to you. You must know your right. You must know where you want to be in life. You must know what is your portion, your own portion, so you can possess it. Ẹ pe orúkọ Jésù. Every power that is robbing me, agbára tí ń jà mí lólè oríire, ìka pàpàpà sótèrè yaba, destroy and consume by fire. Gbiná sọnù lónìí. That power that is robbing me, ìkàtàlíbókàbà, of my blessing, èyí tí ń jà mí lólè, ìkàtà, all that belongs to me, ask the Lord to set that power on fire today. Olúwa dáná sun agbára náà. Indalabasaira. I must receive liberty. Ó dá kí ayé mi kó gba òmìnira. Somebody open your heart to God. Your life must experience liberty that's in Christ. Ó dá kí ayé rẹ kó mọ òmìnira tí ń bẹ nínú Jésù. In the name of Jesus. Somebody pray. In Jesus' name we pray. Psalm 126. Psalm 126 says, when the Lord turned again, I mean, he has done it before. He has done it before, so he repeated it. When the Lord turned again, he has done it before, so he repeated himself. I know that. He has set them free from the hand of Pharaoh and took them to their land. So they sinned again. They have taken to captivity. They have been taken as a captivity, and the Lord Jehovah God set them free. He said, when the Lord returned again the captivity of Zion, what they have lost, God gave them back. Say, "Lord, give me back all what I've lost." Olúwa dá padà fún mi ohun tí ayé mi ti sọnù. Ilya Saida Bakunaya. Orúkọ Jésù, Lord, restore to me. Olúwa dá padà fún mi in the double portion speedily all what my life have lost. Ohun tí ayé mi ti sọnù. I want to open your mouth and pray. I don't know what your life have lost. I don't know in any area that have robbed you of God's blessing. Mi ìmọ̀ bẹ́tà ti jà ọ́ lólè orí Ọlọ́run ní orúkọ Jésù rẹ kó gbàdúrà. Olúwa dá padà fún mi ohun tí ayé mi ti sọnù. All what that my life have lost. I want you to lift your voice to God. The Lord God of heaven to restore back to you. Olúwa dá padà fún mi. In the name of Jesus. Tell the Lord, dá padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody pray that the Lord Jehovah God to restore to you all what your life have lost. In the name of Jesus. Tell the Lord. Borúkọ Jésù dáadáa. Ohun tí ayé mi ti sọnù. In the name of Jesus. Àní gbàdúrà. All what you have lost in your life. All what you have lost in the name of Jesus. Ohun tó ti sọnù. Ohun tí ayé ẹ ti sọnù. Ọmọ náà lanu kó gbàdúrà. Pray, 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 pray. Ẹ̀yin ọ̀run, ẹ bá mi wárí. Ẹ wárí fún mi o. Ní orúkọ Jésù. Ohun tó ti jí gbé lọ́wọ́ mi. That thing that you have robbed, that the enemy have robbed you of, in the name of Jesus. Ohun tí ayé mi ti sọnù. Àkókò àti ìgbà ni. Time and season that my life have lost, in the name of Jesus. Ọ̀run dá padà. Lẹ́kọ̀ọ́ gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ dá padà. Let God of heaven restore to you your time in life. Àkókò rẹ in the name of Jesus. What everything that you have lost. Ọ̀run, gbogbo tí mo ti sọnù. Ẹ bá ń dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. He can locate it for you. He can restore it back to you. He has the power to do it. Ó lè dá padà fún ọ. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí láti dá padà ohun tó sọnù, ohun tó jí gbé mọ́ ọ lára, ohun tó gbà sọnù mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ìlàbàbọ̀ sàtẹ́lìà màdúlà kàtàyàbò. Time, season, moment, breakthrough, success in the name of Jesus. In Jesus' name we pray. All what you have in your, all what you thought in your mind that you're supposed to have, that's what God wants to give to you. If there's no pride in it, tí ò bá sí ìgbéraga ń bẹ̀, and you believe God are supposed to have my house at this moment, and without any heart of pride in it, you just believe God for it, and those things that God want to give to you. Gbogbo ohun tó lérò pé ó yẹ kó o ti níyẹn, Tó rò pé ẹtì tó níyẹn, ohun tọ́lọ́run kan fẹ́ fún ọ ni. The Lord want to make our life better. The Lord want you to have your own car. Ó fẹ́ kó o ní mọ́tò ara rẹ. He want it. He want you to enjoy it. He created it for you. God want every one of us to have success. Ọlọ́run fẹ́ kí gbogbo wa kó ní àṣeyọrí. Not he want to exempt you out of it. Yẹ kó mú ọ kúrò ní àárín àwọn tó yẹ kó ṣàṣeyọrí. That he has created some people for failure. No, it's the work of Satan. Oh, iṣẹ́ Sátánì nìyẹn. That he has created some people as a poor person in life. Even the Bible says he created the poor and the rich. But no, that's not in the beginning. That's not in the plan of God in the beginning. Kò ń ṣe ètò Ọlọ́run. Is Satan that manifests his power. Èṣù ló fi agbára rẹ̀ hàn and destroy. But Jesus came to restore back to you. Jésù farahàn láti dá padà fún ọ if you know your right. I want to open your mouth to pray again. Bẹ́ẹ̀ kó lanu rẹ kó gbàdúrà and tell the Lord all what I've lost. Gbogbo tí mo ti sọnù. All what the enemy have robbed me of. Èyí tó ti jà mí lólè rẹ̀. Nana na Masaida. Jabez lost something. He went before the Lord. He was born of his sorrow. Màmá ẹ pé ọmọ ìbànújẹ́ lòun bí o. Nǹkan sọnù ayé ẹ̀. But ó bá Ọlọ́run. He went before the Lord for God of heaven to restore it back. Ó lọ bá ẹni tó dá. Ìwọ náà, iwájú ẹni tó dá ẹ tó dé ẹ ló wà yìí. We are in the presence of the one that created us. A wà níwájú ẹni tó dá wa. Indalaba ó ṣàtàyà. Gbogbo tí mo ti táyé ti sọnù mọ́ mi lọ́wọ́ o. In anything that the enemy have lost in my life. Ohun tó ti jí gbé mọ́ mi lára. Ohun tẹ́mi gẹ́gẹ́ ti sọnù. Àkókò ni, ìgbà ni, àṣeyọrí ni. Time, moment in life, success in life. Ask the Lord to restore it back. Ẹ dá padà fún mi. Ohun tó ti sọnù nínú ìran mi. Gbogbo àwọn tó bá gbàgbẹ́ kọjá, ìkàkàtẹ́lì àkàsàtà, wọn lè rí mú. Ìkà all what they have lost in my generation, in my family, that anyone that passed through that lineage will not have his own possession. Ẹ pe orúkọ Jésù, Olúwa dá padà, restore it back to me. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé mi ti sọnù, all what I have lost, my Father, in the name I tatai power side, in Jesus' name we pray. Thank you, Holy Spirit. The Lord remind me again. I don't know why he want me to. He said, let me pray upon the one that carry fire upon their head. Ẹni tó gbé iná sórí. Ìwọ tó the one that you have a fire on your head. Nǹkan ẹni tó gbé iná sórí, iná ń jóyàn lórí o. I pray today by the authority of the Lord, whatever thing that you are carrying, o tó gbé wọ̀ ọ́. Because you are here, he said, "Come unto me, all ye that labor and have heavy laden." He said one thing that will happen to everyone. Ó sọ nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, èyí tí a dẹrù lórí, èyí tí ń ṣiṣẹ́, èyí tí ó máa ń ṣiṣẹ́. Jésù sọ pé ẹni tí ìṣẹ́ ń ṣe. Ah, thank you, my daddy. Ẹnìkan ìtúsílẹ̀ ẹni ní ìrọ̀lẹ́ eré. You are getting your liberty right now by the power of the Lord. O ti ń gbé kí o, you have been carrying that thing for 12 years. Gẹ́gẹ́ bí arábìnrin yẹn, o ti ń gbé tiẹ̀ náà lọ́jọ́ pípẹ́ bẹ́ẹ̀ yẹn. Kíní yẹn ti wà lórí ẹ. Elia osta ora power statalia. Today is your liberty. Èní ní ọjọ́ òmìnira rẹ. Holy kaori poli stalikatalia. Your liberty has come. Òmìnira rẹ ti dé. Ó ta ó power statalia. And your life will know it. Ó dán kí ayé rẹ kó mọ̀ ọ́n. And you will glorify the name of the Lord for it. Wàá sì yan Ọlọ́run fún. I command by the authority of the Lord. Mo pàṣẹ ní orúkọ Jésù. What everything that you have been carrying all around. Ohun tó ti ń gbé kiri látijọ́ yẹn. Ilà bàbá Santo Perosate. Today, let heaven remove right now in Jesus' name. Ọ̀run kó mú kúrò lórí rẹ. Let the angels of God arrest it today. Kí áńgẹ́lì Ọlọ́run kó mú mọ́lẹ̀ máa sọ tó lè àdá and take it off from you. Ká gbà lórí rẹ. In the name of Jesus, you will not carry it anymore. O ò ní gbé mọ́. Ika papa soto yabo. Ripatute teliada. Ropatute likapa. Losonto prendelebo. I pray, have victory over it. Ní ìṣẹ́gun lórí eléyìí. Have victory over this. Ní ìṣẹ́gun lórí eléyìí. Let this be over.
Jẹ́ kí eléyìí tán. Let this battle be over your life. Ogun yìí kó tán. I decree by the power of the Lord. Mo pàṣẹ ní orúkọ Jésù and by the mandate of him. Nípa agbára ìránṣẹ́ rẹ̀. Ìkà pàpà nípa agbára rẹ̀ pé máa lọ. That whatever you have been carrying, ohun tó gbé sórí látijọ́ yẹn, that weigh your dream down, remove now. Ó yá kúrò, remove now, kúrò and consumed by fire. Ó yá kí iná Ọlọ́run kó jó búrúburú in the name of Jesus. Iná Ọlọ́run kó jó. Let the fire of the Lord consume it. You are delivered from that battle. Ogun Ọlọ́run tú ọ sílẹ̀ lógun ẹ̀. Ìkà pàpà sátà. You are delivered from that load. Olúwa tú ọ sílẹ̀ lọ́wọ́ ẹrù àṣetì yẹn. You are free from it. Ó dẹni òmìnira. You are free from it. Ó dẹni òmìnira. You know liberty as of today. Ayé ẹ mọ òmìnira. Let there be liberty. Òmìnira rẹ dé. Let there be liberty. Òmìnira rẹ dé. Let there be liberty. Òmìnira rẹ dé. Let your freedom manifest to you. Kí ìṣẹ́gun rẹ kó di mímọ̀ fún ọ. The battle is over. Ogun yẹn ṣẹ́ o. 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 Is there anyone that want to raise it up again? Tá a bá rí ẹnikẹ́ni tó lòun fẹ́ gbé dìde kan sí ní orúkọ Jésù, ó yá kó forí ara rẹ̀ gbé. Let it carry it by himself. Ní orúkọ Jésù, ẹnikẹ́ni ètò lòun fẹ́ gbé ogun dìde padà nínú ayé ẹ̀ ní orúkọ Jésù, ẹnikẹ́ni tó lòun fẹ́ béèrè fún ogun fún ọ, my only power style, ó yá kí orí rẹ̀ kó gbé, òun ni kó gbé. Ẹni tó bá gbẹ́ kòtò, anyone that dig a pit shall only fall in his own pit. Ẹni tó gbẹ́ kòtò ní má jì sínú kòtò. Gbogbo ẹni tó gbẹ́ kòtò ìṣubú rẹ̀ ní orúkọ Jésù, ó yá kó jì bẹ́ẹ̀, kó jì bẹ́ẹ̀, kó jì bẹ́ẹ̀. Ẹni tó ro ibi kò ọ́, anyone thought of evil concerning your life, kí ibi yẹn kó padà sórí ẹ̀, kó padà, kó padà, kó padà. Let God return back to sender. Evil back to sender. Evil back to sender. Failure back to sender. In the ẹni tó rán sí ọ, Olúwa kó dá padà fún wọn ní orúkọ Jésù. Kó Olúwa kó dá padà fún ìgbìmọ̀ wọn ní orúkọ Jésù. Kó Olúwa kó dá padà ní ìfọwọ́sowọ́pọ̀ wọn, in their joint hand, in their thought, in their plan, in the name of Jesus. Let God of heaven send it back to them. You are free. You are delivered. In Jesus' name we pray. Amen. Hallelujah. Praise the Lord. You are free today. I pray that you are free today. I pray for that person. You are free to begin to experience it. Begin to experience it. Let that blood in your body cease. Ẹ̀jẹ̀ tó ń jáde lára yẹn kó dá. Let that blood that is coming out of that blood that is coming out of your body. Ẹ̀jẹ̀ tí ń jáde lára rẹ, let it cease now. I'm not saying that your cycle should cease forever. No, I'm not saying that. I'm saying the blood coming out of your body. Ohun tó ti di ìnira fún ẹ yẹn that has turned to pain. I command it to cease now. I command it to cease now. In the name of Jesus. Mo pa ní àṣẹ kó dákẹ́. Ẹ̀jẹ̀ tí ń jáde lára ẹni. Máàlì kórè pọ́ọ̀rì stáìlà. Ilẹ̀ kẹ́rì andali astate. Borúkọ power of I command it to cease now. The Lord, he said that that woman just touched the hem of God's garment and she received a healing. I decree that name of the Lord to you. Èmi fi orúkọ Jésù sọ̀rọ̀ tiẹ̀ ni. The woman touched the end of the garment of God. Arábìnrin yẹn ó fọwọ́ kan ìtẹ́sí aṣọ Ọlọ́run ni, ó sì gba ìwòsàn. Èmi pe orúkọ Jésù jáde sí ìwọ. I command the name of Jesus Christ. Ikapapasotoliaba. I command through the name of Jesus Christ that that thing in your body that is tormenting you, èyí tí ń mú tí ń banú rẹ jẹ́, cease now in the name of Jesus and see it no more. You are free from that battle. Ó bọ́ lọ́wọ́ ogun yẹn. You are free from that pain. Ó bọ́ lọ́wọ́ ìnira yẹn. You are free in Jesus' name. As I decree it, let it begin to happen right now. Mo ṣe sọ kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. As I decree it, let it happen. It must happen. Ó nà kó ṣẹlẹ̀ because I'm standing by the authority of the Lord. Mo ń dúró nípa agbára Ọlọ́run. I'm declaring. Mo ń sọ tàṣẹ-tàṣẹ by the authority of him and by the mandate of the Lord. Mo ń sọ nú agbára ìpè rẹ̀ mo ti ń sọ ìkàpàrọ́sàtà. That battle in your life is over. Ogun ẹnu ayé rẹ̀ kó pòórá in the name of Jesus. That battle of failure, that battle of stagnancy, Gbogbo ogun ìjákulẹ̀ ní orúkọ Jésù, let it be over in your life now. I decree liberty for you. Mo pàṣẹ òmìnira fún ọ. I decree freedom for you. Mo pàṣẹ ìtúsílẹ̀ fún ọ. I decree your liberty right now. Say that amen wherever you are. In the name of Jesus. Let your life begin to experience good things. Kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí mọ tó dáa. Experience great things in your life. In Jesus' name we pray. I have few minutes. I have few minutes. I share the grace. Hallelujah. Remember, tomorrow is Tuesday. We have two sections, or I don't know whether it will be three. Let's see how it's going to work out. But as long that you are sharing and you are bringing your friends and family to come and receive their own freedom and liberty. Listen, God has put you in that position. Once you know it, you know a place of prayer before the Lord. You need to tell others. Hallelujah. God will give you your testimony to tell others. Ọlọ́run yóò fún ẹ ní ẹ̀rí tiẹ̀ láti rí sọ fún ọ pé, ah, inú àdúrà Ọlọ́run ṣe tèmi fún mi. Ẹ̀rí yẹn Ọlọ́run yóò gbélé ọ lọ́wọ́. Kò sẹ́ni tó lẹ́rìí tó pẹnu mọ́ àfẹn tí ò bá mọ orí Ọlọ́run. Those people went all over. Even the one Jesus told them, "Don't say it no one." Ìmíì tí Ọlọ́run tí Jésù sọ pé má sọ fún ẹnikẹ́ni, má sọ fún ẹnikẹ́ni o. Ah, ó ní eléyìí ò ṣe gbé pamọ́. Ẹ o, oore ńlá, oore ńlá, oore ńlá tí ò ṣe gbé, the blessing that you cannot hide, the testimony that is too bigger than you. Ẹ̀rí tó ju ẹ lọ, ẹ̀rí ńlá tó ju ayé rẹ lọ. Kí Ọlọ́run kó fún ọ. Olúwa ṣe mí lóore o, ó mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Kó jẹ́ ẹ̀rí ẹ, let it be your portion. What I'm singing, that God has blessed me, that God has do great thing in my life, I cannot hide it. That's why I'm dancing. I say let it be your portion today. Oore ńlá, Olúwa ṣe mí lóore o, gbogbo ènìyàn gbọ́ o. Olúwa ṣe mí lóore o, mo lè pa mọ́ra. Bàbá o, Olúwa ṣe mí lóore o, mo yọ̀ óyá óyá. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra o. Let it be your portion. Oore ńlá, oore ìyanu. Ó dandan kí gbogbo yín kó lẹ́rìí. Nínú oṣù yìí ni, nínú oṣù yìí ni. Ẹ̀rí tìrẹ kó jáde wá bá ọ. Let your testimony come to you. Ẹ̀rí rẹ kó dé kankan, gbogbo èèyàn ni ó ní o. Gbogbo èèyàn ni ó ní lórúkọ Jésù. Gbogbo èèyàn ni ó ní àìrí. Ìwọ tó o bá ti gbàgbọ́, wàá rí pé Ọlọ́run yóò fún ẹ ní ẹ̀rí nínú oṣù yìí. Ṣàkọọ́lẹ̀ ìdánara. Olúwa ṣe mí lóore o, mo yọ̀ o bàbá. Olúwa ṣe mí lóore o, mo lè pa mára. Bàbá mi mọ́, Olúwa ṣe mí lóore o, mo yọ̀ bàbá mi. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Ẹnìkan mi mọ tó máa ṣẹlẹ̀ on the 15 oṣù yìí. Mi mọ ìrìn àjò tó fẹ́ rìn. The 15 of this month. I don't know anyone on the 15 of this very month. Èmi ò mọ ìrìn àjò tó wà ní on the 15 of this very month. 15 tó wà ní oṣù yìí, on the 15. Mo gbàdúrà, Ọlọ́run Ísírẹ́lì tí ń pa àwọn tiẹ̀ mọ́, kó pa ìrìn àjò mọ́. Àmín. Ò bá ṣàmín dáadáa. On the 15, ìjà kò bá jẹ́ ìjáde, your journey from your house out there, I pray that the hand of the Lord touch you. I pray that the hand of the Lord protect you. I pray that the hand of Jehovah God secure you on the 15th of this very month. Oṣù, on the 15th of October, I command the hand of the Lord be upon you, surround you. I command the hand of the Lord. Mo pàṣẹ agbára Ọlọ́run kó yí ọ ká. I command the hand of the Lord to protect your life. Mo pàṣẹ agbára Ọlọ́run kó yí ọ ká. O ò ní lulẹ̀ lójijì. Atẹ́gùn òkùnkùn ní fẹ́ lù ọ́.
Ikapapo soto karabata. Shidibondo brulate. Fali farusa telia. Daderi bokupero saya. The hand of the Lord covered you. The hand of the Lord cover your children. In the name of Jesus, the power of God protect you. You are secure. You will not be a victim to the hand of enemy, to their sword. Thank you, my Father. In Jesus' name, we pray. Now lift your voice and talk to God. Daddy, in this month, let my life have a testimony. Let me have great thing to say. Do that thing for me in this very month. Let that word come to pass in my life. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Nínú àwọn tí ó fún ní ẹ̀rí, in anyone, in everyone, among those that you will give testimony, ẹ gbé tèmi fún mi bẹ́ẹ̀. Kò gbúdọ̀ fò èmi rú. The blessing will not pass over me. Kò gbúdọ̀ fò ayé àwọn ọmọ mi rú. I want you to open your mouth and pray among those that God will favor in this month of October. Ẹ máa rí o, gbàtọ́ wá bẹ̀ sí gbọ́ nípa ẹ̀rí. Alapakusha telebo. Let Jehovah God release your own portion to you. Kí Olúwa kó fún ọ ní tiẹ̀. In the name of Jesus. Let Jehovah God release your own portion to you. Your portion of breakthrough. Your portion of fulfillment. Somebody lift your voice to God. That in this month, the Lord God of heaven to give you your own portion of success. That your doors to open. That the doors of breakthrough open for you in the name of Jesus. That the doors of fulfillment open for your life. Thank you, my daddy. In Jesus' name we pray. Amen. Say that amen very louder. Say that amen one more time. Sọ àmín yẹn lẹ́ẹ̀kan sí. Now ask God for what you need. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to ask God for what you need. Bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to talk to God about what you need. Bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to ask him of what you need. Bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá yìí. That this what I need, O God. Ohun tí mo fẹ́ rèé. Lord, let your grace rest on it. Let me have a testimony in the name of Jesus. Let me have a great testimony. Let me have a great testimony. Ẹ jẹ́ kí n ní ẹ̀rí tó lágbára. In the name of Jesus. Ẹ jẹ́ kí ẹ̀rí ayé mi pọ̀. Ẹ jẹ́ kí ògo ayé mi bú jáde. Can you open your mouth to pray? Lánàá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run. The Lord should do you great. The Lord God of heaven to do you good. Kí ìrànlọ́wọ́ kó dé fún ọ. In the name of Jesus. Thank you, my Father. Thank you, my Jehovah God. Bless the name of the Lord for it. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Thank Jesus for it. Dúpẹ́ fún ìyanu rẹ tí ń bọ̀. Dúpẹ́ fún ìyanu rẹ tí ń bọ̀. Thank you, Lord Jesus, for the hand of power in your life, for the hand of glory in your life, for the hand of fulfillment in your life. Thank you, Lord Jesus. In Jesus' name we pray. Amen. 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 In Jesus. So shall it be for you. I cover that water by the blood of Jesus Christ. I decree power to that water. I command deliverance to it. Receive your own in the name of Jesus. You are free today. Gbogbo iná òkùnkùn nú ayé rẹ parẹ́. Go in this liberty and return with a great testimony. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. May just put in mind the Lord Jehovah God will help us. The prayer continue tomorrow in the morning by 6 a.m. and also in the afternoon, in the evening, 5 in the evening tomorrow. And also for those that are believing God for the fruit of the womb, if you are trusting God for the fruit of the womb, I just believe God for it. And I know the Lord will do great things for your life. So get your bottle of water. And also every Second Thursday of the month, we pray for everyone believing God for the fruit of the womb on Thursday. That's another day. And the Lord Jehovah God will do great things for us in Jesus' name. Praise the Lord. What else again? And also you subscribe to the channel and subscribe to that channel. Is there any? Did you say Facebook to stop me or YouTube? Can those on YouTube can still hear me? Or that thing stopped already? Okay. And make sure you press whatever you want to press. The Lord Jehovah God bless you and do great things for you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí ọmọ Ọlọ́run. Ẹni tó bá sọ̀rọ̀ kó fún ẹ ní ẹ̀rí ńlá, the one that you have spoke to give you a testimony. Let your life have the testimony. Ayé ẹ kó ní ẹ̀rí eléyìí. Whether your enemy like it or not, let your life have this testimony. Ayé yín kó ní ẹ̀rí eléyìí. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Amen. Let those on YouTube press like. Everyone you do that is a sign of showing they look at it also. So you can do that on YouTube and also make sure you share it. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. So stay blessed and remain blessed. Stay blessed, remain blessed. In Jesus' name. Your testimony will come in the name of Jesus. God bless you. Thank you for coming. Bye bye. See you in the morning. God bless you. Bye bye. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah.